Ẹ já dìbò fún ọ̀dọ́ tá a bá tiẹ̀ rí pé ó gbàpò tí o tá a bá ní pé bí àwọn kan náà nínú àwọn youth yẹn náà lọ́yìn máa lọ comment sí under ọ̀rọ̀ tó sọ, "You are not serious." Olórí burúkú tán ti lo kádàrá ẹ̀ nínú family wọn. There is many things tó yẹ pé okay, kì í ṣe problem ẹ̀, kì í ṣe àdúrà ní solution for it. It's just common sense. Ṣé ìwọ tán ní pé okay, àwọn ní pé wọ́n ń jà ń bẹ̀ yẹn o, ó wá ń lọ bẹ̀, tó ń bá pa ẹ́ ń bẹ̀ ńkọ́? Can't you use your common sense ibi tí wọ́n ti ń jà pé okay, anything can happen there? So there is many things tó pé a fi ń affect ara wa tí ò ń ṣe ìjọba, tí ò dẹ̀ ń ṣe pé okay, religion stuff. Let's just open our brain. Stop following all this full useless father. Àwa ní wá láti pé ká ṣe máa pity, máa fi ọ̀rọ̀ sábẹ́. Ọjọ́ tí èèyàn wá sílé ayé, ọjọ́ tí èèyàn máa padà, ọwọ́ Ọlọ́run Ọba nìkan ló wà. Kí láǹfààní èèyàn tó pa ara tí ò lè pa ẹ̀mí? Ẹ̀rí pé orí wọn ti burú, ẹ̀rí pé orí wọn ti burú. Gbogbo wọn, ògún la máa fi ṣépè fún wọn. Àti bàbá àgbàlagbà tó ń tọ̀ sára tó yìn sọ pé òun lọ fún òun ambition. Kí lẹ ambition wèrè wo lẹ ní tẹ̀ ń fi ń lọ sí presidential? Kí ló dé tẹ̀ advice èèyàn tó wà ń bẹ pé ṣe bí gbogbo yín lẹ̀ ń travel, ibo làwọn ọmọ yín wà? Ẹ̀ ń fìyà jẹ gbogbo àwọn ọ̀dọ́. Ẹ wá ní pé oògùn owó ò ní wà rampant ní country yẹn. Á wà bẹ́ẹ̀ torí yà ń jẹ àwọn èèyàn. When I think about that country, máa ń sunkún pé ha. But many people will say, ǹjẹ́ kí Nàìjíríà máa ṣe tiẹ̀, there's nothing concern me about it. Will concern you one day. Ṣé bọ́n lè bí ń pa gbogbo èèyàn yìí? It's a big pain nínú ọkàn mi. Àwọn tó dẹ̀ wà ní diaspora náà ń gbìyànjú tiwọn, but this leader, they are not making things work in that country. Even ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ mi, tó bá tiẹ̀ jẹ́ pé òkè ìbò náà la fẹ́ dì, even though kò di dandan pé APC ọ̀kíní, àwọn people yìí, àwọn ló ń fìyà jẹ wá. They will come out with money. Lóòótọ́ lóòótọ́, ebi ń pa àwọn èèyàn, wọ́n á fún yín lówó, ẹ máa gbowó náà. But what I believe is that let's change that mentality. We need, if we have not changed that mentality, collecting money because before you vote, you are just selling your future and your generation future. We need to know where we're going to. Eh? Ẹ já mọ̀ nǹkan tá à ń ṣe. Àwọn people yìí, wọ́n ti ń ta ọ̀la wa ni. Ṣe bí àwọn ìlú òyìnbó la wà yìí, tá a dẹ̀ mọ̀ bó ṣe ń lọ. At age of 17 years, 18 years, ọmọ wọn káà tó gbayì tó dáa tán wọ́n ń lò, wọ́n ṣiṣẹ́. Ilé tó bá dẹ̀ tún máa ṣiṣẹ́, gọ́ọ̀mẹ̀ntì wọn á tún appreciate ẹ̀ lọ́tọ̀. Kí ni ìlú wa? We are being in darkness. Ṣé ó yẹ kí torí orí èèyàn kan kan dẹ̀ máa fìyà jẹ millions of head? Agbọ́pàtíkù ló wà in charge of generator, right? So torí èèyàn kan, torí èèyàn kan, ẹ fi àwọn millions of head sínú darkness. Wẹ́ bẹ́ẹ̀ lo gbogbo alágbára ayé lásán ní ọjọ́ kan ọjọ́ kan. Ṣé Ọlọ́run ní gbàgbára lọ́wọ́ yín ni? Gbogbo nǹkan, kò sí nǹkan tá a mú wá sáyé, kò sí nǹkan tá a máa mú lọ. Gbogbo ẹ̀ lọ́jọ́ kan á tán lójú yín. Bàbá àgbàlagbà tó sì ń sáré kiri pé o fẹ́ da president, ṣé ìwọ mọlẹ̀ tó máa mọ́ lọ́la? Ta ló sọ fún ẹ pé o máa rọ́ọ̀lá gan? Aláìní rònú àgbà. Gbogbo yín pátápátá, Ọlọ́run á bí yín. Tẹ bá wò pé ok, bá tẹ bá ti kú tán, kò sí nǹkan kan, ẹ rí yà, ẹ rí yà. Gbogbo owó tẹ̀ ń ná yìí, duplex nílé bàbá onítọ̀ yẹn, bàbá tó ń lo pampers yẹn, duplex lọ́lọ́run fi lé ẹ̀kọ́ ní ọ̀run. Wàá jónu ná. Ọlọ́run ní pé ẹ má ṣe dá ẹnikẹ́ni ní ẹjọ́ torí ká má dá yín lẹ́jọ́. Mi ò dá ẹ lẹ́jọ́ o, bọ̀ iṣẹ́ ọwọ́ yín á dá yín lẹ́jọ́, á dá àwọn ọmọ yín lẹ́jọ́, á dá ìran yín lẹ́jọ́, torí ẹ fìyà jẹ àwọn aláìṣẹ̀. Gbogbo owó tá à ń sọ pé Nàìjíríà ní yìí, everybody supposed to benefit for it. Kí ló wà nù pé kí ok tí gọ́ọ̀mẹ̀ntì bá ti ń fún citizen wọn lásán 5,000 naira, ah, ó máa surprise many things tó jẹ́ pé ọkàn àwọn kankan sì máa balẹ̀, tó jẹ́ pé wọ́n á tún sì ok. Bó tiẹ̀ tètè ríṣẹ́ 5K yẹn, o mọ̀ pé ó ṣáà máa jáde ní ending, wàá lè fi jẹun. Oúnjẹ tó yẹ kó jẹ́ common thing, òun ló wá da gold.
Àwọn èèyàn ò lè avoid láti jẹun. Ọlọ́run á bi gbogbo yín o.